Ayé kò ní já ní tẹ̀bí tara o. Ìjì ayé kò ní já ní tilé tókó. Ìjì ayé kò ní já ní tẹ̀bí tara o. Ìjì ayé kò ní já kí n bógun lọ. Èdùmàrè má má jẹ́ kí ìjì ayé borí mi. Má ṣe jẹ́ o kí n bógun lọ. Ràn mí lọ́wọ́ kí n ṣẹ́gun lójú ọ̀nà mi. Ràn mí lọ́wọ́ kí n parí ire ìje mi. Àkékè ń bẹ o, ìkòkò ń bẹ, ẹ̀gún máa ń bẹ lójú ọ̀nà yìí o. Ràn mí lọ́wọ́ kí n má ṣe bógun lọ. Ìjì ayé kò ní já wa tẹ̀bí tara o. Ìjì ayé kò ní já wa tilé tókó. Ìjì ayé wa tẹ̀bí tara o. Ìjì ayé kò ní já wa tí.
Ọ̀gá dé. Ọ̀gá wọlé máa bọ̀. Ah ah. Bóòlì.
Ọ̀rẹ́, how you dey now?
Kí ló wá dé dúró báyìí? Àìdí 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 àìdí.
Kí ló wá dé tó da kọ́ọ̀bù mi báyẹn? The Lord bless you.
Tó gbọ́. A bẹ̀rẹ̀ amen jàre, ó náà ti bless me already jàre.
Kí ló ṣẹlẹ̀ wá da kọ́ọ̀bù mi báyẹn?
Wo ọ̀rẹ́, mo ní good news fún ẹ ní and I cannot wait for you to see the good news.
Ṣé kò sí ṣá? Oh, good. Oh, glory to God.
Okay, ṣé mo pé nítorí irú àwa báyìí tọ́lọ́ bá ṣe nǹkan gidi fún wa lọ́lọ́run ṣe máa fún wa ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pastor tó máa ṣàdúrà sí. For your information,
This car?
I'm telling you, I'm telling you.
Are you serious? Glory to Jesus.
Hallelujah.
Man.
Whoa.
Oh, praise the Lord. Ah, ah. Man, the Lord is good. Oh, this is beautiful. Man, glory to God. Glory to God. The Lord is good.
All the time.
Man, this is good to see. This is good to see. Ah,
Gbenga, Gbenga.
all right.
Oh, sorry, my bad. Pastor Gbenga.
Better.
Gbenga. Jare. Ọ̀rẹ́ mo ń jàre. Gbenga jàre, jàre, jàre. Ṣòro. Ó má jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ yìí kó dí ẹ lọ́wọ́ láti jẹ àwọn ìgbádùn ayé, àwọn mùdùnmúdùn ayé kọ̀ọ̀kan. Ó mọ̀ pé at some point in our lives, ó ní àwọn kankan tó yẹ pé kò yẹ kéèyàn carry over. Torí tó bá carry ẹ̀ over, tó bá dọ́run gan, Ọlọ́run gan á bi ẹ́ lẹ́jọ́ pé ìgbà tó ń jayé yìí, níbo ló wà? Okay, look at me. Èmi gan tí mo kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. Look at what I'm blessed with. Oh, look at me. Look at Ọlọ́run ṣe fẹ́ mi. Mo dẹ̀ mọ̀. There are certain things tí àwọn pastors tó ń lo G-Wagon, tó ń ra private jet and all that. Ọ̀rẹ́ ìgbára là ń búra jàre. Àbí kò ń ṣe wọ́n pé nǹkan tí mo mọ̀ mọ́ ni.
Well, first and foremost, I'm happy for you. I'm happy because Ọlọ́run bless ẹ. And that simply means wípé sórí gbogbo àdúrà tí irú àwa báyìí ń gbà fún irú ẹ̀yin báyìí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ìtumọ̀ ẹ̀ ni pé Ọlọ́run ń gbọ́ àwọn àdúrà yẹn, and that's why you are being blessed.
Mm. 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 Mm.
Sórí gbogbo nǹkan tó kà á lẹ̀ yẹn, it don't really matter.
Mm.
Do you get? And again, I am very comfortable as a pastor.
Mm.
Àbúrò yìí owó ìyá lára mi. I am okay. Sórí gbogbo àwọn nǹkan tó ń kà lẹ̀ yìí, they are just mere things. They don't add up. They don't.
Mm.
Gbogbo nǹkan tó ń kà lẹ̀ yìí, sórí tọ́lọ̀, let me even tell you something.
Okay, tell me.
Tí Ọlọ́run bá bless èèyàn, God is blessing you so that you can be a blessing to others.
Mm.
He is blessing you so that you can bring more people into his kingdom.
Mm.
Kò bless ẹ wípé kó máa ṣe fàájì, kó máa kóbìnrin, kó máa rìnrìn kúnrin. That's not why he's blessing you. So I need you to clear that part.
So, in other words, I mean, gbogbo nǹkan tí a ní ìsìn, vanity upon vanity, right?
Of course, of course.
Ọ̀rẹ́, ibi tí mò ń lọ gangan nìyẹn. Obviously, ilé mi tí o sùn sí yàrá tí AC wà the last time tó sọ láàárọ̀ ọjọ́ kejì tó ń ṣe bẹ́ẹ̀ ni pé kó má lọ lé pé kò ń síná ládùúgbò ẹ̀, vanity ni. And mọ́tò mi náà, tí mo fi máa ń gbé ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, vanity ni. Àtọ́bá ti fẹ́ máa lọ́ọ̀sì náà, tí bá pe cab ẹ̀ tí mo máa gbé ẹ yẹn náà, vanity lọ́wọ́ náà. You said God has blessed me so that I can bless others. In the wealth of the knowledge that God has given to me, sí mi létí ló ti sọ fún mi pé ọmọ mi, yára ẹ̀ brain, gba wisdom, torí ìgbára là ń búra. Give to Caesar what belongs to Caesar. Jẹ́ kí nǹkan ayé jẹ́ tayé, ọ̀rẹ́, àmọ́ bọ́ọ̀rùn ṣe máa rí o.
O tún quote scriptures nìyẹn.
Oh well, yes. Well, Ọlọ́run máa ṣe wá lóṣù nígbà èṣù gan mọ́ Bible.
Okay, okay. Let me even ask you this question.
Go ahead.
Now, gbogbo nǹkan tó kà sílẹ̀ yìí, àti ilé, àti mọ́tò, àti gbogbo blessings Ọlọ́run ti fún ẹ yìí, jọ tó bá kú báyé ń sọ̀rọ̀ yìí, mélòó ló fẹ́ mú lọ sọ́run?
Bọ̀ wáyé jẹ́ gbádùn ẹ̀ láyé náà.
So, kí ni èrè ẹni tó jèrè gbogbo ayé tó dẹ̀ pàdánù ẹ̀mí ẹ̀?
Ah, you die well.
You die well.
Yes.
Ṣé ikú kankan wà tó ń jẹ́ die well? Oh baby, ó kàn ń fine sí lójoojúmọ́ ni.
Yes, dear. Àbí ọlá ìlú ni.
Ah ah, wo sórí bóyá ń ṣe mí yẹn, ó dàbí pé kí n para mi sí ẹ lọ́rùn ni.
Ó di dandan, ó di dandan, mo máa ṣe.
Ọlọ́run. Ó di dandan àbí? Èmi gan sáyẹ̀nsì, ó wù mí ni, ó wù mí, àfi ó dàbí kí n kún torí ẹ̀.
Ah, ó di dandan sẹ́ẹ̀. Mo ló di dandan máa ṣe náà ni.
Ah, ó ga gan o.
Wo torí ìyàwó mi tó wà lé yẹn, mo jẹ ìfà mo lè lọ torí ẹ̀. I tell you, ó ga gan o. Ojoojúmọ́ ló kàn fáìn sí. Ṣé o ní ìdòwò ṣá? Àbó onídòrí mi gan wọn sẹ̀.
Mo ní ìdára wọ gan fúnra rẹ̀.
Gbẹ̀ngà. Kí ni tí wọ́n gbọ́ tó ń ṣe yìí? Kí ló dé mú nǹkan tó máa mú ẹ lọ sóko òparun tó máa ṣí ẹ léṣe tó máa bàtẹ jẹ́ ló máa ń ra wọlé lọ?
Mọ́mí, ó tún wá mi débi.
Ah! Ṣé ojú dúró ẹ̀ ní orí kan tó wọ àbọ̀ra ni?
Kí ló ṣe?
Kí ni òṣìṣẹ́ òrí ni? Ṣé òrí tó ti mú ní?
Kò sí nǹkan kan o, bébì leléyìí, o bébì lé, o ti ń jowú, o ń jealous ni.
Kò sí lọ́kọ̀ ṣo, kó ń fi sílẹ̀ jáde kókó. Èṣù lélẹ́yìí, ó kò parun ló ra wọlé yìí.
Èṣù kẹ̀.
Jésù, aláwọ̀ ilé lọ sọ́kọ̀ọ̀kan. Alábí ọmọ kì í ṣe lójú lórúkọ Jésù. Fún gbogbo alákàlà bọ̀ lẹ́yìn mi lórúkọ Jésù lẹ́yìn mi láì lọ́kọ̀ lórúkọ Jésù. Rebuke you, reject you in the name of Jesus. Jésù. Bí mo ṣe lálàá yẹn nìyẹn. And bí ṣe máa ń la several times náà nìyẹn. Kò dẹ̀ sígbà tí mo pe ọkọ mi tí mo bá sọ kò tí ẹ̀ka kún. Kò take me serious rí. Always busy. In fact, ó busy ju aago lọ. Ìtura mi ṣe ní kí wá fi tó yín létí tẹ bá lè mọ nǹkan tẹ́lẹ̀ bá wá ṣe sí kó tó di pé wọnú ayé lọ.
Ẹ wò, èṣù lágbára, àmọ́ kò ní ìgbàlà kankan. Bẹ́ẹ̀ ṣe lálàá yẹn, Ọlọ́run sọ̀rọ̀ fún yín. Ọlọ́run sọ̀rọ̀ fún yín. Ó ní nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe tó fi fàlàyé wọn. Ẹ jẹ́ ká gbàdúrà. Jésù Olúwa, bàbá wa tó pọ̀ nínú wa, àrínú àyà bá tó tó ń ṣe bẹ́ẹ̀ tí ń jẹ́ ṣàánú fún wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tí a ti ṣe lọ́wọ́ àti ṣe dáríjì wa. Olúwa fún wa. Jésù Olúwa wa.
Ẹ wò Sister Ruth, ìṣípayá lọ́lọ́run fi hàn yín. Kálẹ̀ ní tí ò ní mi sí Ọlọ́run sí ni kò ní kàlà náà kún. Àlá ọ̀nà tí Ọlọ́run máa fi ń báyàn sọ̀rọ̀ ni. Ẹlòmíì àlàlà á gbàgbé, kò ní rántí mọ́ rárá tó bá jí iṣẹ́ èṣù. Èmi àlàlà kò ní kà kún. Ṣùgbọ́n direction tí ó yẹ kí wọ́n take, ìṣọ́ra tó yẹ kí wọ́n ní ni wọ́n máa ń rí nínú àlá. Ẹ wò, àwẹ̀ àtàdúrà ni ẹ gba àwẹ̀ àtàdúrà ọjọ́ 7 bíríbírí láì jẹun kankan láì mọ kankan, ẹ̀yin àtọkọ yín. Lẹ́yìn ẹ̀ Ọlọ́run á gbàkóso. Ọlọ́run ti fàlà hàn yín, ó ti parí iṣẹ́. Olùṣègùn lolúwa, ó ti parí iṣẹ́. Kò fi hàn yín kí wọ́n á gbàdúrà lè lórí, ká má rò pé àwọn Ọlọ́run ti ṣe.
Ṣé sà, máa sọ fún ẹ̀yìn ọ̀rẹ́ fún àwọn àgbàdo.
Ìjì ayé o, kò ní jà wá tẹ̀bí tará.
Ẹ má fòyà.
Ìjì ayé kò ní jà wá tọmọtọmọ.
Ẹ̀yin ni Ọlọ́run lò. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run gba ọwọ́ yín, Ọlọ́run gba ẹnu yín, Ọlọ́run gba gbogbo ara yín láti ṣe iṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu.
Oh, glory. Glory to God. Glory to God. Glory to God.
Bẹ́ẹ̀ ni, nígbà yẹn mo wá sọ́dọ̀ yín, mo ṣàlàyé àwọn nǹkan kan fún yín. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe pray fún mi báyìí, ọ̀nà dẹ̀ ṣí, ọ̀nà ńlá. Gbogbo Canada trip mi tí mo ti ń wò bí òkè ńlá tó wà níwájú mi, Ọlọ́run sókè yẹn di pẹ̀tẹ́lẹ̀.
Oh, thank you, Jesus. Thank you, Jesus.
Tí Canada yẹn bọ́ sí.
Thank you.
Kò dẹ̀ kí ṣe pé wọ́n kúkú ń dowó lẹ̀ ní Canada náà. But gbogbo nǹkan tí mo rò lọ́kàn láti lọ ṣe bí mo ṣe débẹ̀, everything ló lọ dáadáa. Even àwọn opportunities tí mi mọ̀ pé ó lè yọjú gan, gbogbo ẹ̀ lọ́lọ́run ṣe.
Praise the Lord. Ah, thank you, Jesus. Ọlọ́run ló lọ́pẹ́. Ọlọ́run ló lọ́pẹ́.
Nígbà tí Ọlọ́run dẹ̀ wá ṣe lè tán, mo wá wò pé ẹ̀yin tí Ọlọ́run lò, ẹ̀yin náà gbọ́dọ̀ rí ọwọ́ mi. Ẹ gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run ti gbọ́ àdúrà. Ẹ gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run ti ṣiṣẹ́ àrà, Ọlọ́run ṣiṣẹ́.
Ọpẹ́ ní fọlọ́run.
Ẹ wò, mo fẹ́ ṣe transfer sí ẹ pé àkókò ti dé àyè cashless
Ẹ fẹ́ ṣe báyìí báyìí àbí ẹ fẹ́ báyìí báyìí báyìí?
No sir, no sir. So ẹ bá mi pe account details yín.
Okay. 200
200
458
458 1907.
1907. Bẹ́ẹ̀ni.
Bank o.
First Bank, First Bank.
Mr. Gbenga.
Owó ẹ̀yẹ, ṣé wọn ló wà bẹ́ẹ̀?
Yeah.
Ṣé ẹ ṣọ́ọ̀pù owó ẹ̀yẹ ló wà bẹ́ẹ̀ o?
Yes, sir.
Okay.
Done, sir. ₦5 million.
Eh?
₦5 million.
5 million.
Yeah, ẹ lè confirm it.
Eku katoseke, Maria katos lapro kete sokete. Ah! The Lord bless you.
Amen.
The Lord increase you.
Amen.
Ah! 5 million. Sister, irú ẹ̀yin báyìí là ń gbàdúrà tí máa rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà tó jẹ́ wípé we have prayed for them, we have blessed them in diverse ways, but they don't reciprocate. They just go and ẹ máa wá wọn tì.
Èmi ò ní jábára mọ́ rẹ jẹ.
Ah, no, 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 no. Ẹ àwọn gbogbo èèyàn kọ́ ló máa ń mórí báyẹn. Ẹ wo, Sister Abisola, I am so, so grateful. I can't thank you enough.
You're welcome, sir.
Oh, glory, thank you, Jesus.
Sir, something else.
See, anything, just say it. Anything for you.
Okay, on the 15th.
Of this month?
Very well.
Okay.
On the birthday me, so I would really like you to be there.
Oh, praise God, praise God. Ah,
Yeah, I'm fair celebrate. So I want you to be there.
ah. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Honestly, because of the kind of work that we do, I don't attend birthday parties. I honestly don't, because ẹ mọ̀ gbogbo bí kọ́nù ti máa ń rí wa, and we need to be cautious of the kind of things that we do. So, ah, oh Jesus, what do I do?
Ó ti yé mi nǹkan tẹ́ sọ.
What do I do?
Pastor, I understand you. But èmi ò invite yín wá sí party o.
Okay.
Èmi invite yín sí birthday mi kẹ́ lè wá ṣe prayer.
Ìjì ayé o, kò ní jà wá tẹ̀bí tará. Ìjì ayé kò ní jà wá tọmọtọmọ.
Láolú, fi gbogbo yẹn lẹ̀ jàre. Ṣebí mo sọ fún ẹ, I told you that the God that I serve has a way of blessing his own people. Tó bá rí àwọn orin ńláńlá tó náà ń ṣe fún mi lẹ́nu ijọ́ mẹ́ta yìí, you will understand that I don't serve God in vain.
Ọ̀rẹ́, calm down, ẹgbẹ́ ṣanlẹ̀. Ah, kí wàá ní kàrámọ̀ orí wo lọ́lọ́run ṣe fún ẹ tí ò ṣe orí ẹ̀ fẹ́ràn kan rí? Ọ̀rẹ́, see, don't get it twisted. Èmi ò sọ pé kéèyàn máa sìn lọ́hùn. The only thing I've been saying is that ká má jẹ́ kí kan kó dí kan lọ́wọ́. Àsìkò àti sin lọ́hùn ọ̀tọ̀, àsìkò àti ṣayé ọ̀tọ̀. We all know that religion has been the opium of the masses right from time. Yes, kò síbi tá a fẹ́ tì sí. Ee, ọ̀rẹ́, má jẹ́ kó di pé ẹ ó mọ̀ pé ẹni tó bá jẹun kánú ló bó di pé tó bá ti fẹ́ sin, ó máa lára díẹ̀ tó máa fẹ́ gbé sínú kinní tó bá lọ di kán ló máa bèrè lọ́yẹ̀ lọ́rùn pé kí ni ìwọ fi gbèsè ayé ẹ̀ ṣe. Jayé orí ẹ̀ while you still can.
Bọ́lá ṣe ń bless ẹ ló ń bless àwa náà. Ó máa ń balance ẹ.
Anyways, I'm happy for you though.
Okay, anyways, kí ni plan ẹ fún 15th of this month?
On the 15th. Mi ò rò bí mo ní any appointment for that day yet.
Ẹ mo fẹ́ ká jọ débì kan ni. Yes. Jọ̀ọ́ máa appreciate it, má disappoint o.
Okay, if that's the case, then it's a date. Okay. No problem, yeah.
Okay. Jọ̀ọ́ má disappoint o, I really appreciate it. Okay, all right. O ṣé ọ̀rẹ́. Thank you. God bless you. Okay.
Ẹ rà sàn.
Pẹ̀lẹ́.
Èmi àti ọ̀rẹ́ mi fẹ́ jáde, tí sister mi bá dé bá mi sọ fún wọn.
Ẹ fẹ́ jáde. Ṣé ìwọ̀n time ṣá? Ṣé wọn kí mo ti caution ẹ lórí late night? Mi ò like, mi ní fẹ́ kẹ́ máa rìn lálẹ́ o.
Sáà lè pẹ́. Tí sister mi bá dé bá mi sọ fún wọn.
It's alright.
Alright,
Alright, pẹ̀lẹ́, take care. Ẹ má pẹ́ rárá o.
Alright.
Okay.
Olè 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 ah. Ẹ má bínú. Nígbà tí ẹni náà fẹ́ máa gbàṣẹ oníṣẹ̀ṣe iṣẹ́ mi nìyẹn, ẹ ti pè mí pé tó à ń jáde o, èmi àti wàá sílẹ̀kùn fún yín. Níbo lẹ́ ń lọ?
Bọ̀sà àbúrò ẹ̀ kì í ṣọmọdé náà, kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ bá ń pariwo.
Ìgbọ́n náà ṣe fẹ́ máa pẹ̀lú ọ̀bọ̀ jáwùrà ni. Ó mọ̀ pé tó bá ti mú kú mọ́ ọba òṣì lọ́ máa ń ṣe.
Ọ̀rọ̀ yẹn pọ̀ o. Bí ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀, kó máa sẹ́ ń sọ̀rọ̀ tó bá fẹ́ bá mi sọ̀rọ̀. Ah, èmi ìmúkómu ìjẹkújẹ erékèrè.
Wọ́n parọ́ mọ́ yín ni.
Ẹ máa lọ. Níbo lẹ wá ń lọ báyìí?
Kí ló kàn yín?
Àgbò ló kàn mí. Àmọ́ kókó yín. Ṣé ẹ gbígbà débi gan ni fìfẹ́ orí mi ṣeré? Àwọn pínpín ní sí pín ní sí àmọ́ sọ pé.
Kíkí oko ayé má ṣe rí mi pàjẹ́.
Bàbá àti
Ìgbìyànjú mi, ọba ọ̀run ràn mí lọ́wọ́. Àdánwò tí ń bẹ níwájú mi ó, ọba ọ̀run mú mi borí rẹ̀ o. Ìwọ lọ́ba tó ń fohùn tí ó sì dààmú ohun tí ń bẹ o. Ìwọ lọ́ba.
Jọ̀ọ́ má bínú o. Mo rò pé wọ́n ní ẹ̀ ń ṣe birthday party níbí ilé ni.
Bẹ́ẹ̀ni sà, á ṣe.
Wọ́n mi ò rí sáì àbí.
À ń ṣe bẹ́ẹ̀ ni.
Ọmọ kan tẹ̀mí fi mo rò pé àwa gangan ní early birds, kò jẹ́ pé àwọn aláàbò dé, kò jẹ́ pé inner night àwọn kan tó ṣẹ̀ṣẹ̀ máa dé, àwọn night night party ẹ̀dẹ̀kẹ́ wọn ló máa ń make sense jù.
All right. O ṣe máa jẹ.
Ó lè má lọ jẹ́ bóyá night party lọ àṣemọ́jú wọn lọ jẹ́ àṣemọ́jú yẹn gbé ká.
Kí ló pé?
Ajá àṣemọ́jú mi ló máa ti lọ́dún.
Àṣemọ́jú birthday party.
Wọ́n ṣáà gbọ́dọ̀ àwọn ṣáà ní mọ́jú. Bàbá ní mojú ara ta díẹ̀ sí fine.
Èmi àti ẹ You know I don't do stuff like that.
Hello, Era. Thanks so much for coming. Ẹ ṣé gan. Thank you. Mo really appreciate yín pé mo pè yín ẹ dẹ̀ wá. Ẹ ṣé gan. God bless you so much. Ẹ ṣé, thank you. So, mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni o pé this party is actually going to be very lively. Ṣẹ́rí bẹ́ ṣe ń wò wá yìí, amúlùúdùn ni wá.
Obviously, obviously.
And here, you're going to have loads of fun.
Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni o, a máa bà yín jẹ́, a máa ṣe yín yánmayànma.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má bínú.
You know what? Please, could you just move to the back?
Ẹ má jẹ́ kó lọ síbẹ̀, ó dà kó tutù mú mi. Ẹ má ti jẹ́ kó lọ síbẹ̀. Jọ̀ọ́ padà padà padà.
Òtútù mú yín.
Òun ti wà ókè báyìí tiẹ̀, òun ti wà ókè.
Normal náà pé kó tutù mú yín.
Ah, Láolú.
Ó normal kẹ́ bẹ̀rẹ̀ sí máa feel some kind of heat.
Stop that! Stop that! What's the meaning of that? Ah! Kí ni gbogbo nonsense ẹ bá mi try? I'm not here for this nonsense. Láolú, if you're ready, meet me outside.
Ẹ Gbénga. Oh, Gbénga, ọmọ ilé ẹ̀ṣẹ̀ ìgbọ́wọ́lé níkùn mi ni. Báwo ni máa ń ṣe báyìí náà? You know what, girls? I apologize on his behalf. Ẹ máa wọlé máa bá sọ̀rọ̀ ayé máa padà wá.
Pastor Gbenga. Iná oko lọmọ ẹranko ẹ máa padà yá gbẹ̀yìn. Girls, don't sweat it. Ó yẹ kí ẹ̀ náà ti yé yín since the step yẹn ti fail. We move to step two.
So, ó jẹ́ bó ṣe máa jẹ́ gbogbo ọ̀rọ̀ tí mo sọ fún yín yẹn, ẹ gbìyànjú láti ṣe bí ẹ sọ.
Wọ́n ṣiṣẹ́ lé lórí gidi gan. Mo dúpẹ́ o, pásítọ̀.
Olúwa ló ṣeun, Olúwa ló ṣeun.
Ọlọ́run ṣàgbára dọ̀tun. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bó bá dẹ̀ ṣe jẹ́, ẹ lè pè mí anytime, ẹ má worry.
Ẹ ó dáa bẹ́ẹ̀. Ẹ ó dáa, kò burú, pásítọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ bá mi kí lè ṣe gbọ́.
Ẹ ṣeun pásítọ̀ o.
All right.
Ẹ ṣeun, pásítọ̀.
Okay.
Ẹ ṣeun.
So, èmi fẹ́ máa lọ lé nìyẹn o. So ẹ make sure pé ẹ ṣe gbogbo nǹkan tí mo ní kẹ́ ṣe. Alright? Àwọn tó dẹ̀ ní fellowship ń rọ̀lẹ́ yìí, ẹ make sure pé ẹ attend sí wọn.
All right, sir.
Okay, if there's any other thing, or do you have anything you want to tell me?
No, at all, sir.
Are you sure?
Yes, sir. Rárá, sir. Rárá, sir. I'm at the job, sir.
All right, and if there's any other thing, you can just give me a call.
Yes, sir. All right, sir. All right, sir.
I'll be around.
All right, sir.
Ẹ̀rọ Pastor,
Ẹ pẹ̀lẹ́, Sister Bisola.
ẹ kú iṣẹ́ Ọlọ́run.
Olúwa kú iṣẹ́.
Olúwa túbọ̀ máa ṣagbára dọ̀tun. Pásítọ̀, ẹ mírí ni orí tẹ̀ mí yẹn ò dáa. Bẹ́ẹ̀ ṣe mi orí yẹn ò dáa.
Ṣé kò tó kí mi rí ni, Sister Bisola? Ó tó kí mi rí now.
Pásítọ̀, ẹ mú ìwà sílẹ̀. Pásítọ̀, ẹ wo, it's not, that was not me.
So who was it?
Èṣù ni.
Ó ṣe jẹ́ pé títí gbogbo ìgbà tí nǹkan bá ti ṣẹlẹ̀, èṣù lẹ́ máa máa pè.
Pásítọ̀, ẹ wo, kì í ṣèmi náà. Àwọn ẹ mọ̀ pé tí èṣù bá fẹ́ mú yàn, èèyàn tó súnmọ́ ló máa lọ. Àwọn ọ̀rẹ́ mi ni. Àwọn tó wá fún event mi níjọ́ yẹn, mi ò mọ nǹkan tó mix mọ́nú drinks tán fún mi. Ó kàn dé ń dùn lẹ́nu mi ni. I didn't even know. Mi kì í mọ tí bẹ́ẹ̀ ṣe ń wò mí. But mi mọ gbogbo orú nǹkan tó mix mọ́ bí mo yẹ mú báyìí. The devil just took over. Ah, èmi kọ́ ni mo ṣe gbogbo nǹkan tẹ́ ń wò yẹn. It was not me. Mi ò lè ṣerú ẹ̀. Fún kí ni? Why? For what? Kí lèrè mi fẹ́ jẹ́?
Sister Bisola, ẹ jọ mí lójú gan. Honestly, ẹ jọ mí lójú gan. You know the kind of respect I have for you. I told you I don't go to parties. I came because I wanted to honor you. Ẹ wá jẹ́ kí Sátánì fẹ́ máa ya yín lò. Ṣé ẹ mọ̀ tí Bíbélì sọ ni? Bíbélì ní ègbé ni fún ẹni tí a bá ti pasẹ̀ rẹ̀ ṣubú tàbí tí a bá ti pasẹ̀ rẹ̀ kọsẹ̀.
Ah, ojú wa tẹ̀sù o. Torí bẹ́yìn ṣe wà yìí, ẹ dúró dáadáa. Bẹ́ẹ̀ ni ẹ kọsẹ̀, ẹ dẹ̀ ṣubú.
Ah, so ṣé ó dìgbà tí ń bá wá ṣubú? Ṣé yẹn ló wá dáa?
Ẹ lè ṣubú. Ẹ lè ṣubú. I'm really sorry. Mo kàn ní pé kí n tó wá dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ make out time ẹ wá kí n dẹ̀ apologize fún nǹkan tó ṣẹlẹ̀. I'm really sorry.
Bíbélì kọ́ wa wípé tí ọmọlàkejì wa bá ṣẹ̀ wá, kí a máa dáríjì wọn. Torí pé àwa gan ṣe Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ń dáríjì wa. We are taught to forgive. So for me, honestly, I've forgiven you. Okay? And I would advise, ṣe ẹ try kẹ́ máa wà careful. Ẹ try kẹ́ súnmọ́ Ọlọ́run. Okay? Ẹ gbìyànjú kí ẹ máa gba àwẹ̀ àtàdúrà. Tẹ́ bá ń ṣe gbogbo irú nǹkan báyẹn, èṣù ò ní máa fẹ́ ya yín lò. It's just because your heart is empty.
Òótọ́ lẹ sọ, ìfà bẹ́ẹ̀ ṣe ń sọ ìbọn.
Mo ti ń wò pé ká ní pé kì í ṣe pé mi ò rò pé mo ti jẹun lẹ́nu. I will just start today. I will embark on a 40 day. Bóyá kì í ṣe 40 days.
No, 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 Sister Bisola, you don't have to fast for 40 days. All you need to do is try and get closer to God. Do your prayers, read your Bible, and try to have fellowship. You know, when you fellowship, you always be in the company of good people. It's all right. So, èmi ti ń lọ tẹ́lẹ̀ kẹ́ tó wọlé yẹn.
Ṣé kí n?
No, yeah, ẹ má worry, ẹ má worry. I'll find my way.
Kíkí ọkọ̀ ayé má ṣe rí mi pàjẹ́. Ìgbìyànjú mi, ọba ọ̀run ràn mí lọ́wọ́. Àdánwò tí ń bẹ níwájú mi ó, ọba ọ̀run mú mi borí rẹ̀
Ah, Sister Bisola.
Kí lẹ̀ ń dúró ṣe bí báyìí?
o.
Ah, mo ń lọ fún meeting kan ni. So nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé mo wá try to get a cab ní side ibi.
Ẹ mọ nǹkan. Báyìí kan lè máa dúró sí bus stop báyìí. Please just call me.
But ibi tí mo lọ, ṣé ó papọ̀ mọ́ ibi tí ẹ̀yin lọ ṣá?
Ẹ̀yin ẹ má worry, ẹ tẹ̀ ṣe wọlé náà. Ẹ wọlé.
Okay.
Ah. Irú èèyàn bíi tí yóò kàn lè máa dédé dúró sí títí bẹ́ẹ̀ yẹn.
Oh.
Bí ó ṣe pọ́n ilé kò pọ́n church lé, kò pọ́n àwa náà lé, àwa tó ti mọ̀ mọ́ yín.
Ẹ wò, Sister Bisola.
Kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ là ń bí ni o. Just yesterday ni mọ́tò mi ní engine ẹ̀ knock. And the car has been okay. Mi ó kàn yà mí lẹ́nu pé mo ṣáà rí i pé engine ẹ̀ ò start. But ó wà lọ́dọ̀ mechanic ṣá, lágbára Ọlọ́run, any moment from now, I think I should be able to get it back. Because they are already working on it.
Ẹ pẹ̀lẹ́, ṣẹ̀dẹ̀ ṣúọ̀ pé kì í ṣe nǹkan tó ti ń fún yín problem tẹ́lẹ̀? Because tó bá ti di pé mọ́tò bẹ̀rẹ̀ sí máa ṣe yánmayànmá, ó ti ní ìdí change tiẹ̀. Tó bá ti tẹ́ bá tún ṣe lẹ́yìn tó bá ti dọ̀la, another problem ló máa mú wá.
Ẹ wò, ẹ má jẹ́ ká dára wa láàmú, èèyàn gan-an ẹlẹ́ran ara à ń fọ́ọ̀sì. So it's a normal thing for cars to get bad. But like I said, ẹ má worry. We will get it fixed.
Okay, so ibo lẹ ń lọ nísìnyí?
Ẹ mo actually mo ń lọ sí Ọbalẹ́ndé Avenue. A ní meeting kan bẹ́ẹ̀, so I just need to get there.
That's quite fast if you see the but you don't need. This is my pastor. Anything for you.
All right, thank you. I really appreciate. I really, really appreciate it. So báwo dẹ̀ ní iṣẹ́ yẹn, báwo ni things generally? Ṣé kò ṣáà sí wàhálà? Okay, and I hope you're praying.
Ẹ má bínú sá, ẹ kú ìjókòó.
Ẹ ṣé gan.
Madam ní kí n sọ fún yín páwọn.
Oh, all right, ẹ ṣé gan.
Sókè ní sọ̀rọ̀ fún.
Pastor.
Hey, Sister Bisola.
Ẹ̀rọ.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Oh, sorry. Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀rọ.
Ṣàlàáfíà lẹ wà.
Please have your seat.
Thank you very much. Ẹ ṣé gan.
Ah, báwo lẹ everything?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I actually came to say a very big thank you because God has actually used you to bless me in so many ways, especially pẹ̀lú mọ́tò tẹ́ ṣe pé fún mi.
Pastor, that's actually nothing.
It is because tí ò wáyé pé mọ́tò yẹn sì máa máa fẹsẹ̀ rìn káàkiri ni.
Ẹ wá ní láti wá síbí báyìí láti sọ pé fẹ́ wá máa dúpẹ́. Yeah. Ká sọ pé èèyàn mi ni mo fún, mo lè rí as a big deal. But from me to you, it's nothing because ẹ mọ iye ara yín. Ẹ mọ bẹ ṣe tó ni. Rí kálẹ̀ ẹ mọ bẹ ṣe tó ni, ẹ tí ẹ ní wò bí ẹni pé mo ṣe anything fún yín àtọ̀.
Okay, all right. Ẹ ṣé gan. Thank you.
Ṣé rí nǹkan tí mo ṣe fún yín? Ó kéré nínú nǹkan tó wà lọ́kàn mi láti ṣe fún yín. Because relationship wise is mutually benefiting. And irú relationship tí mo dẹ̀ ń wò pé a máa ní náà, ó máa wà mutually benefiting because prayer yín òun náà ló help me tó gbé mi débi tí mo wà yìí. And tá a bá tún continue further, bẹ́yìn bá ṣe ń enjoy, èmi náà máa enjoy. Bẹ́ẹ̀mi náà bá ṣe ń enjoy, ẹ̀yin náà máa máa enjoy. So ìgbádùn máa máa wọnú ara wọn ni.
Ṣé ẹ mọ̀ pé nǹkan tẹ́ sọ ń sìn, do you know it's actually very scriptural? Because Bíbélì wípé, above all things, I wish that thou mayest prosper as your soul prospereth. So ìgbádùn yẹn gangan ni nǹkan tí Bíbélì fẹ́ ká máa ṣe. Ẹ ṣé gan, mo appreciate it. Thank you very much.
Pastor,
Sister Bisola,
ẹ ṣe tẹ̀tẹ̀ wá yọjú sí mi lẹ́nu.
Ọlọ́run ló
Mo hope pé màmá rẹ̀ yín more often.
Ah, no, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, mi ò ní jìnnà sí yín, mi ò ní jìnnà sí yín. Thank you very much. Ẹ ṣé gan. So báwo lẹ ní business? Báwo ni life generally?
We thank God o, àdúrà yín gba, everything lọ dáadáa. Mo realize pé the more tí máa ṣe ń súnmọ́ yín sí, nǹkan Wọ́n máa ń lọ dáadáa.
Mm.
Èmi gan ti wò ó pé mi gbọ́dọ̀ máa jìnnà sí yín, kẹ́yìn náà dẹ̀ máa jìnnà sí.
Oh, beautiful, beautiful.
Because kìtẹ̀ tí kì í ṣe pé mo máa ń rí yín regularly pa súnmọ́ra wa dáadáa tó yẹn. Ẹ tún wá imagine situation tó yẹ pé mo tún wá súnmọ́ yín sí again. Ó máa bí pé nǹkan máa better.
Igi oko ayé má ṣe rí mi pàjẹ́. Ìgbìyànjú mi, ọba ọ̀run ràn mí lọ́wọ́. Àdánwò tí ń bẹ níwájú mi o, ọba ọ̀run mú mi borí rẹ̀ o.
We cannot reach him. Eh? I'm short of words right now. Eh? Irú wàhálà ò lè báyìí sí géńdé ọkọ bàbá má jẹ́ kí n sunkún lórí ọkọ ẹlẹ́dàá mi máa ṣàánú mi wò lọ́wọ́.
Sister mi, ẹ ṣáà calm down, àwọn máa try náà ni.
Kí n calm down. Lórí pé géńdé Ọlọ́run kúrò nínú ilé mi àárí kí n calm down.
Ẹ calm down.
Ọkọ mi là ń sọ̀rọ̀ ẹ̀ oní kí n calm down. Ah!
Ẹ ní sùúrù, ẹ ṣáà ní sùúrù, ẹ fọkàn yín balẹ̀, calm down.
Ah!
Ẹ má ṣe ra yín léṣe.
Ah! Ọkọ mi, mo ti wà worried látara mo ti Gbénga. Gbénga. Gbénga.
Ṣe dá àdótán ní ká máa rí láyé. Àdánwò dá, àdótán ní ó dá. Ìjì ayé lágbára o, ẹni tó bá já ló lè sọ. Ìjì ayé lágbára.
Gbénga,
Ó ga gan.
ah ah, Gbénga, ò gbé nǹkan sára o. Ò gbé nǹkan sára ló kàn fi ń gbé nìga ṣá. Gbénga tó mọ nǹkan gbé mi.
Ṣeré, oh baby, bóyá.
Gbénga tó mọ̀ mí gbéga lọ sí àwọn levels kan.
Ah! In fact, ṣeré bóyá ń sàmì yìí, ó kàn yẹ kó rí mi máa wú ni. Do you know what? Do you know this is the best season of my life? Mi ò mọ̀ pé nǹkan báyìí mo miss. One of one now. Check it out.
Gbénga, mi ò sá ẹ o, ó ṣiṣẹ́ débẹ̀. But who could have thought that? Ah ah. Pé wọ́n gan gbé nǹkan, ah ah. Gbénga ó pọ̀, ó pọ̀ gan-an.
Ó mọ tó ṣẹlẹ̀, kò sí ẹni tó mọ ẹmọ ká fẹ́ràn sẹ́nu ká wá tí. Kò sẹ́ni tí ò mọ̀ yẹn, gbogbo wa náà la mọ̀.
Ìlera ìlera ló máa ṣe kókókókó ló máa dé táì, ló máa dé táì bá á dàbí pé ah ah.
Ó mọ tó ṣẹlẹ̀ ńgbà yẹn, ẹ̀mí Kẹ́mi kan ló ń disturb mi ńgbà yẹn.
Kí ni?
In fact, mo láti lẹ́mìí yẹn dànù ní sórí ibi tí mo wà yìí, ibi tí mo fẹ́ kú sí mo wà yìí.
Ibi náà ló máa kó sí tẹ́lẹ̀ o níbi kankan tó ń lọ.
Mo ti sign.
Ó rí i pé mo gbẹ́sẹ̀ lé ẹ̀ pa ni.
The kind of fun I'm having here. Ká ní mo ti mọ̀ pé ilé gbogbo àtó tí ń ṣe kíní ẹ̀ wá ti.
Okay, ó ti ready. Ó yá, serve ẹ̀. Ó dẹ̀ make sure pé ó fi àwọn ẹran yẹn sí ẹja pọ̀nmọ́, ẹja kíká gbígbẹ tútù yẹn. Mo fẹ́ fún Gbénga mi ní treat.
Ṣé oúnjẹ tá a ti máa jẹ ni?
Ẹ náà, ó ní láti replenish, ó ti yẹ náà. Màá máa fi kún sí ni.
Ah, tèmi bá mi. Wo, oh baby, ṣé kí n surprise ẹ? Ṣorí tí n bá kọ́kọ́ jẹ oúnjẹ yẹn tán, tí mo wá descend lé ẹ lórí, màá lá ẹ, màá rún ẹ, fà máa kó ẹ jẹ bí.
Ṣé pásítọ̀? Pásítọ̀ Gbénga.
Pásítọ̀ gidi.
Pásítọ̀ náà mọ̀ nǹkan rún.
Wo, jẹ́ ká kọ́kọ́ lọ náà nìṣó nìṣó, let's just go. Màá rún ẹ, màá kó ẹ jẹ bí ti.
Ó mọ̀, ó mọ̀. Kó tó wá jẹ́ kó máa lábẹ́ náà, kọ́kọ́ wà lọ lábẹ́.
Ẹ̀dà Túnjí, ẹ jẹ́ ká fi sùúrù kún ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo fi Kristi bẹ̀yẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe sùúrù o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò ní ká dànù ìjọrú. Èmi kàn fẹ́ kí a jọ mọ̀ pé tí a bá pera wa ní àgbàlagbà àjọ, ìjọ ọ̀gbọ́dọ̀ máa tójú wa dàrú ká má lè sọ ọ̀rọ̀ níta àjàgbá ṣọ́ọ̀ṣì fún náà nìyẹn. Ẹ jọ̀ọ́, Pásọ Gbénga tí à ń sọ ń pa ẹ̀ yìí, nígbà kan rí ó ń ṣe déédéé ọ̀rọ̀ ẹ̀ àtẹ̀lọ́rùn ẹ̀. Nígbà tó wá padà yá tígbà ayé tún dé, kò wá ṣọ́ọ̀ṣì déédéé. Àwọn tó wá ìjà àwọn àjọ kan nìyẹn, ní tí a máa sọ ọ̀tọ̀, ní tí ó máa sọ ọ̀tọ̀. Ẹ jọ̀ọ́.
Ẹ̀dá tún jí. Òkun ìwo rúru ká wà rúru. Sùúrù rí ká jẹ́ ká fi ṣe ọ̀rọ̀ yẹn wá ilẹ̀ yìí o. Àwọn àgbàlagbà wọn sùúrù sékúta ò jẹ́ náà.
Bẹ́ẹ̀.
Irú àwa yẹn gbọ́dọ̀ wà ní gbó ká tó máa fọ ẹyin kí bẹ́ẹ̀ kó tún dàrú. Ẹ̀yìn dàrú lórí ẹni o.
Àmín Jésù.
Àdúrà tèmi rè yẹn o.
Ẹ ní sùúrù, Dickiness Bímbọ́. Sùúrù wo lẹ sọ̀rọ̀ nípa ẹ̀ yìí? Ẹ ẹ̀dẹ̀ fúnra yín lọ́rọ̀ sọ. Sùúrù bìí sí báwo? Torí ọ̀rọ̀ yín ò fẹ́ yé mi mọ́ o.
Ẹ wo, ẹ mọ̀ wípé èmi ò kì í sí nídìí àbòsí rárá. Bí ọ̀rọ̀ bá ṣe rí gẹ́lẹ́ báyìí, lèmi ṣe máa address ẹ̀. Pásítọ̀ Gbénga tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, nígbà kan rí, tó bá fẹ́ wàásù nínú ìjọ yìí, a máa feel ìmísí Ọlọ́run ni. Holy Spirit máa sọ̀kalẹ̀ ní tá a máa mọ̀ pé yes, èèyàn Ọlọ́run ló ń preach fún wa yìí. But nísìnyí, tí Pásítọ̀ Gbénga bá ń sọ̀rọ̀, bí ẹni wípé ó sọ kátàkátà lẹ́nu ni. Ẹ wá ní ká ní sùúrù, ṣé ká lajú wa sílẹ̀ báyìí kí gbogbo ìjọ tú ni?
Ẹ má bínú, ẹ má bínú. Ṣé rí lóòótọ́ wà tí gbogbo yín sọ? Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ wò ni wípé, ṣé mọ̀ pé àwa ni wọ́n ń wò gẹ́gẹ́ bí àgbà ìjọ, kó wọ́n wá jẹ́ pé àwa la máa tú jọ. Ẹ jẹ́ ká fi sùúrù tó o. Tó bá tiẹ̀ dàbẹ́ ń pò tiẹ̀ rí bákan, á lè pé wájọ ká fàdúrà ran ènìyàn lọ́wọ́. Nǹkan tó dáa ó ń fàdúrà yìí, tó bá tún kù díẹ̀ káàtó náà, àdúrà náà la máa fi tó o. Ẹ jẹ́ ká fi sùúrù ṣe.
Ẹ dá fún sọ ṣe ti délẹ̀. Lóòótọ́ àtúkọ́ àkọ́ ni àgbà ìjọ, torí pé a jẹ́ àgbà ìjọ gan la gbọ́dọ̀ ti ṣe àtúnṣe nǹkan tó ń ṣẹlẹ̀. N tí èmi fẹ́ ká kíyèsí ni pé ní ìgbà kan rí nínú ìjọ yìí, Pásítọ̀ Gbénga ṣe déédéé, ó dẹ̀ ń sọ̀rọ̀ dáadáa lẹ́nu.
Òótọ́ ọ̀rọ̀.
Pọ̀ tí ń sìn Pásítọ̀ Gbénga ò wá déédéé. Ẹ jọ̀ọ́, èmi nìkan kò ń ṣọ́ọ̀ṣì o, èmi nìkan dájọ́ mi sílẹ̀ tí ẹ máa ń pẹ́ kí mi wá sí bíbá gẹ́gẹ́ bí àgbàlagbà. Ẹ jẹ́ á fi ọ̀rọ̀ ti Olúwa sílẹ̀ nípa ti ayé àjọ lọ lọ́jọ́ orí. N tí èmi ti rí nínú ìjọ káàkiri kí tó dé bí mo mọ̀. Ẹ̀gẹ́ bó ti máa ń bẹ̀rẹ̀ rèé, àbá tèmi ni pé ẹ jẹ́ ká wá pásítọ̀ míì sínú ìjọ yìí. Bí bẹ́ẹ̀ kọ́.
Ká change ẹ̀.
Ó wà pẹ̀lú mi.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ wa yéra wa, ibì kan náà la jọ tò sí.
Ẹ ṣe ní báyìí, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ síbì kan, ká wá pásítọ̀ míì sínú ìjọ yìí. Bí bẹ́ẹ̀ kọ́, ṣọ́ọ̀ṣì máa fẹ́ pín. Wọ́n ọ̀rọ̀ tèmi àti ẹ̀yìn ra wa.
Tẹ́lẹ̀ kọ́ ẹ bá lọ ní ẹ bá sọ̀rọ̀ sí sọ̀rọ̀ wà ká máa fọwọ́ sọ̀rọ̀
Ìjọ náà làwọn, ẹ jẹ́ ká ṣe sùúrù o. Ẹ sùúrù náà la máa fi ṣe. Òótọ́ ọ̀rọ̀ ló sọ, àmọ́ sùúrù náà la máa fi ṣe.
Iṣẹ́ Olúwa ni iṣẹ́ mi, iṣẹ́ ara tẹ́lẹ̀ máa ṣe é ní ọ̀rẹ́.
Bó ṣe rí nìyẹn.
Ó ti sún mi mọ ibi tó wọ Gbénga lẹ́wọ̀. It just àárí mi ì lè ṣàlàyé pé irú nǹkan báyìí ló fà á tí Gbénga fi kúrò nílé. We cannot reach him. I don't we lè sọ pé bí báyìí ló wà. Mo bí mo ṣe fẹ́ classify irú ìrìn tí Gbénga rìn. Ó ti lọ sínú ayé pátápátá ni sà.
Ẹ wò ẹ, Sister Ruth. Sister Ruth, ẹ má jẹ́ àsọ bẹ́ẹ̀. Tí èèyàn bá rí, èèyàn lè dédé sọ pé ó ń ṣe nǹkan tí ò dáa. Àmọ́ nǹkan tó ṣe níbi tó wà báyìí. Àmọ́ ó dá mi lójú pé tí wọ́n bá ti ń ṣiṣẹ́ Olúwa sí ni a máa rí ogun lọ́tùn lósì, ìyẹn ti dájú. Torí àwọn ogun èṣù náà máa wò pé èèyàn wa èyí, wọ́n dẹ̀ mú kó lọ́dọ̀ wa, wọ́n ń fà sọ́dọ̀ wa lọ́hùn. Wọn ò ní dẹ́kun àti máa gbógun. Torí náà àdúrà la máa gbà àtàwẹ̀. Torí wọn pé ibi tó bá wà, Ọlọ́run á mú padà wá.
Àmín Jésù.
Ọlọ́run á mú padà wá. Ẹ máa gbàdúrà, máa bọ́ náà sọ̀rọ̀ lórí ẹ̀. Tó bá dàrú la máa pè é. Ọlọ́run àtúnṣe lọ wá. Ẹ àmọ́ àdúrà tí mo ní kẹ́ gbà àtàwẹ̀ ṣe é gbà ṣá.
Mo gbà sá. Mo gbà, ó kàn jẹ́ pé èmi nìkan ni mo gbà. Ọkọ mi ò ní kà kọ́kọ́ kún ni. Mo jọ pé kó má lọ di pé àní gbà rárá, pé kí mi fi gbàgbọ́ tèmi gbé ti ẹ̀rọ ni.
Gbàgbọ́ kọ́ lè bá yà là, gbàgbọ́ àyà ò lè bọ́ kọ́ là. Tó yẹ kẹjọ ṣe papọ̀ ní ìṣọ̀kan. Mo pé ìgbéyàwó bọ́rọ̀ ṣe gbé kalẹ̀, ohun tó fẹ́ ni. Tí ọkọ àti aya bá gbàdúrà, Ọlọ́run máa ń tètè gbọ́. Àmọ́ Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe. Tó bá dọ̀la, ẹ pè mí. Ọlọ́run á ti fi hàn ọ̀dà Ọlọ́run.
Dúró ná, kí ló dé tó ń ṣe ìmẹ́lẹ́ lẹ́nu iṣẹ́? Ẹ jọ̀ọ́, mi ò ṣe mọ́. Ìyà yìí pọ̀, ó pọ̀, ẹ jọ̀ọ́. Iṣẹ́ mélòó ló tí ì ṣe tó ń pariwo pé ìyà pọ̀ lẹ́mi tó jẹ́ pé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pọ́n ọ lójú ni? Ó yá, dídé kó ṣiṣẹ́, dídé kó ṣiṣẹ́.
Ẹ jọ̀ọ́.
Bó ṣe pọ̀ tó èlò ṣe máa rọ. Ó yá, dídẹ́ dídẹ́.
Hello, Sister Ruth. Ń bọ̀ lẹ́wà báyìí. Ẹ wò, a ní láti ríra. A ní láti ríra, ó lè ṣe pàtàkì. Ẹ wò, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ àkànṣe àdúrà. Ohun tí mo rí ò dáa. Ohun tí mo rí ò dáa. Ẹ wò, ẹ aláti lọ sórí òkè. A máa pe àwọn pastors mélòó kan ká jọ pàdé. Oníkálukú àwọn wà ní orí òkè tó bá ti sùn tó wa. Tí we have to pray. We have to pray. Okay. Ah, ah, Jesus.
Tó bá ti dọ̀la ṣá, bí àbálá bí àbá tó máa ṣàjẹ́ kó lọ. Kí ló ṣe mú nígbà tí mi kì í ṣàrò? Mi kì í ṣàrò.
Ah ah. Pásítọ̀ Gbénga kọ́ lélẹ̀.
Pásítọ̀ Gbénga o, ọkọ àǹtí ẹ̀.
Mo dáràn. So ibi ìbàyìí ló wà tá a ti ń wá wọn láti jọ ẹ̀. Yé, pé kí sìstá mi.
Pè wọ́n, pè wọ́n, pè wọ́n.
Sìstá mi o. Hello, sìstá mi.
Ẹ orí Gbénga kẹ̀. Ah, ok, o mọ̀ ṣẹlẹ̀. O máa pe ẹ Ọláfúnṣọ́ sọmọ pé o ti rí Gbénga. Ẹ̀ nítorí èmi ń lọ sórí òkè pẹ̀lú Pastor Richard. Jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́, bá mi pè wọ́n. Bó bá dẹ̀ ṣe jẹ́ mi àti a máa sọ̀rọ̀ later. All right, ó ṣe gan.
Sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ àjẹ́ o.
Ó ti tó láti jíṣẹ́ Pásítọ̀ Gbénga tí wọ́n rán wa.
Ha! Pásítọ̀ Gbénga! Ìránṣẹ́ Ọlọ́run mà ní Pásítọ̀ Gbénga.
Ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ a sì máa ṣòro láti mú.
Àyàfi èyí tí ó bá dalẹ̀ májẹ̀mú.
Àmọ́ síbẹ̀síbẹ̀, ọgbọ́n kan kì í tán láyé ká wá lọ sọ́run.
Ẹ ọ̀nà méjì kan wà tá a lè fi mú ìránṣẹ́ Ọlọ́run yìí.
Ọ̀nà méjì. Ọ̀nà méjì wo nìyẹn o?
Ọ̀nà méjì wo ni wọ́n tún béèrè? Ọ̀nà méjì tí èèyàn lè fi mú ni owó àti obìnrin.
Tó bá wàá jẹ́ bẹ́ẹ̀, torí pèmí náà mọ̀ kó jẹ́ bẹ́ẹ̀. Tina, ìwọ gangan níṣẹ́ kan.
Ẹ ti kúrò lọ́fíìsì mi, dìbò ọba yín lọ́fíìsì tẹ́lẹ̀ ni.
Sister Tina, ṣé ilé Ọlọ́run lẹ wá lẹ múra bẹ́ ṣe múra yìí?
Pásítọ̀, kí ló ṣe?
Don't touch me! Kí ló ṣe tó ń lọ bí ejò? Ah, wá wá wá, let me tell you, let me warn you. Sori, àtìgbà tó ti join church yìí, gbogbo moves tó ń make, gbogbo ẹ̀ ló yé mi o. But let me tell you, I am not that kind of a pastor, okay? So kó padà lọ sọ fún àwọn tó ń rán ẹ, sọ fún wọn pé o ò tó ṣẹ́ jẹ́. Do you understand me? So don't touch me. Don't touch me. Ah ah! Nonsense.
Pásítọ̀! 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 But kí ló ṣe ìmúra mi? Kí ló tí mo fi wà difficult láti get nù? Mi àti inú church yẹn.
Tina, agbéṣẹ́ fún ẹ, o ò ríṣẹ́ jẹ́. Àbí ṣé ká wá sọ pé òkojú òṣùwọ̀n ni?
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Ṣé ó kájú òṣùwọ̀n ni òrìṣẹ́ jẹ́ ni?
Ẹ̀yin ará mi, ẹ jẹ́ á ní sùúrù, ẹ jẹ́ á gbọ́ tẹnu ẹ̀ náà.
Ó wù mí kí n jíṣẹ́. Àmọ́ obìnrin ò jẹ́ Pásítọ̀ Gbénga.
Ó tó! Ẹ má wulẹ̀ ṣe àtótónu. Ní ìkóríta tá a dé yìí, èmi gangan ni màá jíṣẹ́ yẹn. Alábàáwí ayé! Alábàáwí ayé! Alábàáwí ayé!
Láolú, ìka yí àtọ̀run ní ẹ Gbénga. Gbénga, Tí àyàn bá lọ, àbọ̀ ń padà bọ̀.
Láolú, kí ni mo ṣe fún ẹ?
Ìyẹn 20 ọdún, a máa jóni lọ́wọ́ fẹ́lifẹ́li.
Let him go! Let him leave my house!
What did you remember what you did to me?
What did I do to you?
You ruined my life.
How?
Ìwọ, o lọ ṣẹnu fóró. O lọ cast mi gbàtọ̀ wá yunifásitì nígbà èmi ń tọ́jú ìbọn. Tí o bá ń ṣe pé popsi mi, tí o bá ń ṣe pé popsi mi lẹ́sẹ̀ ni, ẹ̀wọ̀n ni ò bá kú sí. But afterwards, I was rusticated. You were graduate. Did I? Did you ever ask me if I graduated? Even when you met me again?
Ah.
And you want to have a peaceful life. You ruined my life. You freaking ruined my life. Sorry, mo ti vow. Láti gbà tí mi ò ti di pé mi ò lè rí school kankan wọ̀ mọ́, mo ti sọ fúnra mi pé I am going to get back to you. And I will get back to you real good.
Ọlá olú, ilé ti pọ̀ jù náà, ilé ti pọ̀ jù. Nǹkan tó ṣe.
If you get me mad, màá lù ẹ́. I will commit murder right now.
Please let him go. Let him leave my house, oh.
Èṣù odò wà wò. Àmọ́ ẹ ṣọ́ra.
Ah! Odindi èmi, ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run ń lò tí àwọn èèyàn sì ń bu ọlá fún.
Ó ní gbàgbọ́ gbọ́ bí áńgẹ́lì rẹ̀ ti ń wí.
Àwa gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ìwà àti ìṣe wa nínú ìjọ ó gbọ́dọ̀ yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ máa sọ̀rọ̀ bí àwọn aráyé ṣe ń sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ ń sìn wọn ò ka Bíbélì mọ́.
Bẹ́ẹ̀ni.
Ìwà àti ìṣe mi àti ẹ̀yin òun ni wọ́n wò báyìí. Àbẹ́mọ̀. So we must learn to live by good examples. Wọ́n gbọ́dọ̀ rí àwòkọ́ṣe rere lára èmi àti ẹ̀yin. Now, last Sunday service, ìgbà táwọn choir minister, choir master, please take note. There was a particular lady tó wà níwájú, tẹ́ bá rí aṣọ tí lady yẹn wọ̀. Jesus. No, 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 no. Ojú gbà mí tì fún. These are some of the things that we need to correct as ministers of God. Ara tí mo sọ nìyẹn, elder, mo ń sọ̀rọ̀ ẹ̀ ń sùn.
Láì ṣàfiṣe.
Please stop that. I don't like it. Iwájú Ọlọ́run la wà. Ẹ jẹ́ let's learn to respect God's presence. Because bẹ́ẹ̀ bá ṣe welcome wọn, impression tó bá ní, òun ló máa gbé padà.
Wà ní o.
Ẹ jọ̀ọ́, mi ò like àti máa sọ̀rọ̀ sí wa lára, kò sọ́mọ kékeré ń bì. But let's learn to do the right thing. We must change. Our attitude must change. Sister Dorcas, will you stop that? I am talking, you are pressing phone. This is what I'm talking about. Now, tó bá yẹ pé church service ń lọ, bẹ́ẹ̀ ṣe máa máa tẹ fóònù náà nìyẹn. Then tí church members máa tẹ fóònù, àwọn máa complain. Our level of indiscipline in this place must change. And it must change right from now. Ẹ jọ̀ọ́, I am begging you in the name of God. Let us do the right thing. It doesn't cost us anything. Let us do the right thing. Let us live by good example. Bíbélì wípé ẹni tí a bá bá wí tó bá ń wá rùkì, òun ni yóò máa ṣe kí ni? Ó máa parun lójijì. Wọ́n dẹ̀ ní ọmọ tí bàbá bá fẹ́ràn, òun ló máa ṣe kí ni? Òun máa bá wí.
Bàbá máa bọ̀ wí.
Ìjì ayé kò ní jà wá tẹ́ o, kò ní jà wá tẹ̀bí tará o. Ìjì ayé kò ní jà wá tọmọtọmọ. Máa tí wá sí mi, ó ní gbàgbọ́, gbọ́ bí áńgẹ́lì rẹ̀ ti ń wí. Láàárín ọ̀tá ló wà o, máa ṣọ́ra, ṣọ́ra o, ṣọ́ra o, kíyèsí ọ̀nà rẹ̀. Èṣù ẹni bí ni ó ń bú ramúramù, òun ẹni tí ó pa kiri, àdánwò ayé kò ní borí wa. Ṣọ́ra o, ṣọ́ra o, kíyèsí ọ̀nà rẹ̀. Ìjì ayé kò ní jà wá tẹ̀bí tará o. Ìjì ayé kò ní jà wá sílé tókò. Ìjì ayé o kò ní jà wá tẹ̀bí tará. Ìjì ayé kò ní jà wá tọmọtọmọ. Èdùmàrè máa ṣọ́ wa o. Ọlọ́run ó má ṣe gbàgbé wa. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, fìṣọ́ rẹ̀ ṣọ́ mi o. Kíkí oko ayé má ṣe rí mi pàjẹ́. Ìgbìyànjú mi, ọba ọ̀run ràn mí lọ́wọ́.
Gbẹ̀ngà, ayédànù ló ń ṣe yìí.
Káì! Má dá dúró, má di lọ́wọ́, má stop ẹ̀.
Máa dá dúró, kò lè ṣe eléyìí. Ọkọ mi ní mi dẹ̀ nígbà kó ṣàṣedànù.
Bọ́bí Gbẹ̀ngà, tẹ̀síwájú láti lọ máa ṣiṣẹ́ tiẹ̀ lọ.
Kò ṣe, kò lè ṣe.
Ó máa ṣe.
Kò ṣe.
Ó máa ṣe.
Ó ní kò ṣe. Kò ṣe. Kò ṣe. Àní kò ṣe. Àní kò ṣe mọ́.
Kí ló ṣẹlẹ̀?
Lálàá burúkú kan sí.
Àlá burúkú. Irú àlá wo nìyẹn? All right. Take a couple words, suit you enough. All right.
Honey, we have to be careful. Ẹ má pẹ́ dé o.
Yeah, no problem.
And don't forget the dream. Eh? Gbogbo àlá tí mo ní mo láyẹn, be mindful. Eh, these are perilous times. You have to be careful.
My dear, don't worry yourself. Hmm? I've told you. We have prayed about it. Okay? So, kò sí wàhálà. Well, God is in control, okay? And the Bible says, no weapon fashioned against me shall prosper. So calm down, eh? All right there. So I have to start going. It's late. All right, take good care of yourself. I'll miss you.
I will too.
All right. So give me a call and keep praying for me.
All right.
All right, see ya.
All right.
Mi, ṣé kò ṣe pọkàn yín ti lọ?
Wọ́n ti lọ.
Mo fẹ́ kán gbé mi dání ni.
Kí ni gbogbo eléyìí tó kó sí? Kí ni gbogbo eléyìí bẹ́ẹ̀gùn ní òòyì? Ọmọlé onígbàgbọ́. Kí ló kó sí? Kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo eléyìí? Ẹ́ tó wà half naked yìí. Ẹ́
Wo sister mi, kò sí nǹkan tó ràn pẹ̀lú nǹkan tí mo wọ̀ náà.
Kí ni? Kò sí kankan tó rọrùn pẹ̀lú nǹkan tó wọ̀ yìí.
Kò sí nǹkan tó ràn, sister mi, mo ti Máa rí tí n bá dé.
Tó dàbí wọ́n rí wọ́n yìí. Kí ni? Àbí wọ́n rí wọn kí rè báyìí? Ah! Gbogbo ara ló
Oníjà wa tẹ̀bí tara, ìjì ayé kò níjà wa tọmọtọmọ.
Níwájú Ọlọ́run tí a kò gbọdọ̀ pè jẹ́rìí irọ́. Ohun tí a fi hàn mí nígbà tí mò ń gbàdúrà fún yín, òun ni wípé ìjì ńlá kan ó ń ja ìdílé yín, ó ń ja ìgbéyàwó yín specifically. And tí ẹ kò bá tètè gbé ìgbésẹ̀, ó lè bà nǹkan jẹ́ ju bó ṣe yẹ lọ. Kò sí nǹkan míì tí a lè ṣe tó ju àwẹ̀ àti àdúrà lọ, nítorí pé kí ni? Àdúrà òun ni ọ̀pá Kìrìsìtẹ́nì. Kò dẹ̀ sí nǹkan tí àdúrà ò lè ṣe.
Pásítọ̀, ó dàbí pé kò tí mò ń sọ yé yín. Ṣé rí ọkọ mi tí mò ń sọ yìí, ó ti pẹ́ tó ti jáde kúrò nílé o, tó ti dèmi àtàwọn ọmọ sílẹ̀, ó ti pẹ́ gan-an. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá sọ fún mi ń sìn pé àdúrà àtàwẹ̀ àti ẹ̀gbọ́n tàdúrà, ṣùgbọ́n àwẹ̀.
Ẹ gbìyànjú. Kò Bíbélì wípé kò sí ohun kan tó ṣòro fún Ọlọ́run láti ṣe. Ṣé nígbàgbọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mọ̀ tí Bíbélì sọ yìí. You know what the Bible says? It says if you have faith like that of a mustard seed, you will command the mountains and they will move. Hmm? So tí ìgbàgbọ́ yín bá tó bá strong, tó bá firm, mo ní ìdánilójú pé kò sí nǹkan tí ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run ọba tí ò ní ṣe fún yín. Ṣọ́rọ̀ mi yé yín?
Pásítọ̀, lọ́rọ̀ kan báyìí, àdúrà nìkan ló lè ṣe.
Yeah. Àwẹ̀ àtàdúrà náà.
Mo gbìyànjú.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ kí n gbàdúrà fún yín.
Ẹ ṣé.
Orúkọ Jésù, bàbá gbàdúrà fún ọmọ rẹ̀. Gbogbo ohun tí ń ṣe ẹ̀dùn ọkọ ẹ̀, Olúwa bá yanjú ẹ̀. Jésù Kristi Olúwa wa. Ẹ pẹ̀lẹ́ màmá wa, ẹ pẹ̀lẹ́.
Ó dà sà.
Àdúrà ẹ má gbàgbé o, àdúrà àti àwẹ̀ ni o.
Ó dà sà. Ó dà sà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá.
Gbẹ̀ngúlò. Hey! Oh, brother, I see. Pastor.
Who is this?
Gbẹ̀ngúlò.
Oh, good to see you, good to see you, good to see you. Man, is this you?
Gbẹ̀ngà. Gbẹ̀ngà.
Glory to Jesus.
Gbẹ̀ngà.
Please, jókòó, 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 jókòó.
Gbẹ̀ngà.
Ah!
Oh, but the funny thing pé mo ń drive lọ inú traffic.
Okay.
The next thing, mo bá rí tí àwọn tó máa ń pín church handbill yìí, wọ́n tún pín as usual.
Okay.
Mo wò pé kí ni gbogbo eléyìí tí àwọn òbí ti ṣe church bí lọ́la fẹ́ attend papọ̀ at the same time. Mo bá sọ fún mi pé wo ó dáná kíkan jó síbi kan. Next thing, ọkùnrin kan ní pé kí n tẹ̀kọ̀ wo handbill tó fún mi pé church wo tún lè léyìí tí wọ́n tún fẹ́ ṣe miracle yìí o. Mo bá wojú handbill, the next thing, mo bá rojú Gbẹ̀ngà. Mo ní, ah, ojú mi ò lè tàn mí jẹ.
Glory to Jesus, glory to Jesus.
Gbẹ̀ngà. Ìgbín ẹ̀ tẹnumọ́ gidi títí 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 tó fi gùn dókè. You always said I'm going to end up being a pastor, and here you are. Man, congrats, man.
Anyways, not that I wanted to be. I heard God calling. And surely one thing ni pé surely pastors pọ̀ oríṣiríṣi. Àwọn pastors kan wà tó yẹ pé probably they just got a flash or a text message from God and the next thing they are going into ministry. But for me, I heard God clearly, as in the calling was so clear.
Èdè wo lọ́lọ́run sọ fún ẹ jọ?
Ah, yeah, there are different ways that God speaks to his people. By the time you come to that realm in the spirit, I can tell you that you will be far, far better than what you are. There are different ways, but let's not go into that.
Gbẹ̀ngà.
So how you doing? How you doing?
Well, very well, very well. I'm doing good.
How is your family? Ìyàwó, ọmọ, how are they doing?
All good, all good, all good.
Oh, tí marry.
All good. Ìmọ̀ àwọn ọ̀rẹ́ a máa sọ̀rọ̀ pa ẹ̀ ọkọ̀ kan máa ṣẹlẹ̀ pé a máa sọ̀rọ̀ yẹn ẹ̀ pọ̀ lórí ọ̀rọ̀ àkànṣe ọ́fíìsì pé Àwọn tó fẹ́ gba ilé yín wà á tà.
I don't trust you. I don't trust you. No, in fact, àwọn èrò pọ̀. Anyways, you're still my.
Ah, hello, pastor. Ẹ pẹ̀lẹ́.
Ah, blessings to you, sir. Àlàáfíà la wà, sir. Àlàáfíà ni gbogbo ìjọ wà, sir. Amen.
Mo kàn ní ó tójọ́ mẹ́ta ni pé kí n bẹ̀ yín wò, mi ò gbúròó yín, ṣé kò sí?
Ọpẹ́ ní fọ́lọ́run, sir. We are fine, sir.
Àwọn ọmọ mi nǹkan bẹ̀?
Ah, wọ́n ti jáde. Ó ní one fellowship tí one of our sister church ń ṣe. Ibẹ̀ ni wọ́n lọ, sir.
Àtàwọn ará ìjọ?
All right, sir. All right, sir. Ah, so good to hear from you, sir. Okay, sir. Okay, sir. Màá jíṣẹ́, sir.
Ọlọ́run á gbàdúrà wa. Àlàáfíà náà làwọn máa rí nígbà gbogbo. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, you are blessed. Mo kàn ní kí n kí yín náà ni.
Ah, Saburi, báwo ni?
Mo ṣe dáadáa sà.
Ṣé kò sí?
Kò sí wàhálà. Èmi ní kébì wá fẹ́ mi ìmoore hàn mi. Torí pé tọ́lọ́wọ́ bá ṣe yan lóore, ọpẹ́ láàdá. Ọlọ́run ṣe mí lóore má nígbà gbé.
Really?
Wọ́n ò pé ah, ilé pásọ̀ ni mò ń gbé. Mo tún wá fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ àwọn àgbà wípé owó ilé kò dáa kí èèyàn kó mú lọ síta. Wá lọ kọjá lọ kọjá lọ, mo bá rí owó nílẹ̀.
Nísòro, orí owó nílẹ̀ àbò rówó yìí?
Mo ò tí kọ́kọ́ rí i, mo kọ́kọ́ rí i nílẹ̀ ni. Mo wá kọjá lọ, mo tún kọjá bọ̀.
Okay.
Mo pariwo, ta ló lówó, ta ló lówó, kọ́ bá lọ mọ̀yàn lókè tí wàá lọ di ewúrẹ́ o. Mi ò rẹ́ni tó lówó, mo wá mú owó ìgbà kówó sọ́wọ́. Wọ́n kà bí mo yẹ kówó sọ́wọ́ ìpẹ́ ṣe máa sọ fún wa, kò ní dáa kémi má san ìdá mẹ́wàá. Kí ṣe wá kó ìdá mẹ́wàá lọ sí ṣọ́ọ̀ṣì mi kan wọ́n kà.
Nísòro, nínú owó tó rí ló ti fẹ́ sọ̀nà mẹ́wàá rí.
Pé kí wọ́n máa kó owó ìdá mẹ́wàá lọ sí ṣọ́ọ̀ṣì mi pé pé ọ̀dọ̀ pásọ̀ mi pé kémi kúkú bá yín fi owó yẹn ra nǹkan tó bá wù ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ kẹ́ ẹ̀rọ èmi sì kémi lọ́ọ́ bá yín ra wa.
All right, jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún ẹ. Sórí ìdá mẹ́wàá kò í ṣe nǹkan tó máa ń fún òjíṣẹ́ Ọlọ́run. Ó jẹ́ owó tí èèyàn máa ń san sílé Ọlọ́run, kò ṣe pé ó máa ń fún àlùfáà. Ìdá mẹ́wàá jẹ́ 10% whatever increase tí Ọlọ́run bá fún ẹ, okay? So wọ́n máa ń sọ sí ilé Ọlọ́run ni, wọ́n dẹ̀ máa fi ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn aláìní, fún àwọn tó bá kù díẹ̀ káàtó. That is what it is meant for, okay? So kò yẹ pé wàá fún mi àbí màá fi ránṣẹ́, no, it doesn't work like that. Ṣó ti yẹn sìn? So anytime tó bá ti ní ìdá mẹ́wàá tó fẹ́ san, wàá mú lọ sí ilé Ọlọ́run.
Ìṣọ́ọ̀ṣì ni màá mú lọ, kí má mú wá sọ́ọ́ nínú ilé yín.
Wàá mú lọ sí church. At all. So I think that's what you should do.
Mo ti gbọ́ gbogbo tẹ́ sọ ni mo ti gbọ́.
Hmm?
Àwọn pásítọ̀ tí ó ṣọ̀wọ́n, ọ̀rọ̀ owó là ń sọ yìí, owó táwọn wò yìí.
Ẹ ọmọ ìdí ni wípé sórí òtítọ́ yìí ìkan ni. Kò sí nǹkan tí èèyàn bá ní láyé yìí tí èèyàn bá ti fi òótọ́ sí kò lè pẹ́. And lest I forget, mo tiẹ̀ ti fẹ́ rí ẹ tẹ́lẹ̀. Sórí gbogbo àwọn ìwà tó ń wù ládùúgbò, I am getting tired of it. Àwọn èèyàn ń fẹjọ́ ẹ̀sùn mi almost on daily basis. Sórí gbogbo wọ́n ní àwọn obìnrin ò gbọdọ̀ kọjá, ìwọ ni. Tó máa ní ọmọ alágbo ń jà, ìwọ ni. Tó máa ní wọ́n ń gbé borò, wọ́n ń ṣòfófó ládùúgbò, ìwọ ni. Kí ló dé?
Pásítọ̀,
Ìwọ tó dẹ̀ mọ bí mo ṣe jẹ́. I don't want that.
pásítọ̀, ẹ má bínú, àwọn abatẹnijẹ́ ni. Ìgbọ́ ti rí gbogbo ọjọ́ iwájú ìràwọ̀ mi náà ń ṣọ̀. Wọ́n ti gbé ìràwọ̀ mi máa tàn nínú ilé iná ṣe ń wá àkóbá fún mi. Àmọ́ gbogbo ẹni tó bá kó àkóbá fún mi, ògùn lákàyọ̀ sí mọ́lẹ̀.
Shut up, jọ! Ah ah! Wọ́n yìí ń sọ̀rọ̀ mi ò tí dákẹ́, you're still saying ó ń gbé ògùn lákàáyé nínú ilé mi. Ìwọ gate man àlùfáà, ìwọ gate man pastor.
Because I'm working with a God of iron, Ogunlakaye gate man.
And that's why you're saying that?
Sorry.
Wo, I'm warning you for the last time. Honestly, tí n bá tún gbọ́ any report lórí ẹ, you will leave this place. Mi ò lè máa tolerate gbogbo nonsense. Èmi, mò ń bá àwọn èèyàn sọ̀rọ̀, mò ń fún àwọn èèyàn nímọ̀ràn, and you're causing all of this for me. See, I want you to be very careful. And I'm not joking about it. Jẹ́ kí n tiẹ̀ tó gbàgbé, Pastor Richard ní kí n lọ sí.
Oh, spiritual father.
Yes.
Oh, yeah, kí ló sọ? Ṣé o lọ sọ́dọ̀ wọn ni?
No, wọ́n call me.
Wọ́n ní pé ó tójọ́ mẹ́ta táwọn ti gbóhùn wa. So he just called to check on us.
That's good.
Yeah.
Very thoughtful. Èmi náà pè wọ́n.
Okay, please try to come because he was worried.
Ẹ̀ máa pọ̀ ọkọ̀ sọ́yìn.
He was worried.
Ẹ̀ báwo dé ní ìyàwó wọn
Okay. Ah, that's true, that's true. Ọmọ nǹkan tí màá fẹ́ ká ṣe lórí owó àwọn widows yẹn. I want us to do something slightly different from what every other person does. Normally, nǹkan táwọn èèyàn máa ń ṣe ni pé irú owó yẹn wọ́n máa ń yọ nínú àpò ìjọ. But máa fẹ́ kí I live by ká set good example. And what I mean by that is, tá bá gba salary from our own personal income, I mean our own personal salaries, jẹ́ ká try ká wo iye tá bá lè spare fáwọn widows yẹn. It will make more sense than wípé ká máa yọ owó ní church accounts, ká máa raise funds. Ó máa ń jẹ́ kó dàbí kí every pastor is just after getting money from the congregation. Or what do you think?
That's not a bad idea.
That's fine, abi?
It's not a bad idea.
I think it's better.
Ẹ kúlé o. Sister mi, ẹ kúlé. Ah, ẹ kúlé sir.
Girl.
Kí ló ṣe tó ń gbà tó rẹ̀? Kí ló bá kí ló ń yẹ wa? Ẹjọ́ tí mi bá kú lé ńkọ́? Dá mi lóhùn, wá kó tó ẹ̀ṣẹ̀ ń wọlé, ọmọ onígbàgbọ́. Ẹ wá kó tó ẹ̀ṣẹ̀ ń dé. Irú rìn kiri wo nìyẹn?
Sister mi, ẹ wò, kò ń ṣe fault mi, traffic yẹn ti pọ̀ jù. Ah, ah, ah. Ó dà pé ẹ jáde lẹ́nu lẹ ṣe rò pé kò sí traffic yẹn pọ̀ seriously.
Ìwọ Ọlọ́run tó ń parọ́, ta ló fi jọ? Irọ́ yìí ni, irọ́ yìí ni kò fọ́ ní o. Kọ́nà oṣù ẹ o, ṣo ti gbọ́?
Ẹ wò, ẹni ebi ń pa mí.
Tó bá ti dé kitchen, tó bá ti dé orí refrigerator, wàá rí ata tútù tí mo ti lò. Wọ́n lọ rí refrigerator méjì mo bù sínú kíkan. Wàá rí epo náà, ìyẹn náà wà ní kíkan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Kò sáwọn ibi tí máa gí wà. Wàá rí rice tuntun bẹ́ẹ̀ náà, kò lọ sí oúnjẹ tó máa jẹ.
Sister mi, látàárọ̀ tí yàn jù lọ, ebi ń pa mí náà gẹ́gẹ́ sí mi pé ebi máa pa mí.
Màá dáná lédi, orìnrìn àrè lọ, màá dáná lédi ẹ̀, mò ń bọ̀ o. Tí bá dẹ̀ ṣe wọ̀ náà dẹ̀ jẹ́ òun dẹ̀ ní òun ní sọ́ra tó mi kílẹ̀ tó mọ́. Màá ṣe wà jẹ́ òní jí kó bá rẹ̀ kó tó mi.
Say that, say that. Máa ní sùúrù. Ẹ́ ó sọ fún mi pé tó bá ń bá àwọn ọmọ yìí sọ̀rọ̀, try kó máa calm down. Ṣé àwọn ọmọ yìí, generation wọn yàtọ̀ sí tiwa. A lot of things táwa mọ̀, they don't know it. Okay? So try tó bá ń bá wọn sọ̀rọ̀, kó máa bá wọn sọ̀rọ̀ in form of ẹni pé òun advice wọn. Wọ́n ṣe bí wọ́n bá ń kanra kanra kanra, wọ́n kò máa believe pé wọ́n harsh. And tó bá lè ti believe pé wọ́n harsh, they will not listen to you. Hmm?
Ọmọ kékeré lélẹ́yìí.
Ọmọ kékeré ni.
So bó ṣe ń wọlé tó fẹ́ lọ jẹ oúnjẹ yẹn sí oúnjẹ yẹn ó máa tì bọ́nú mú ni. Kò mọ ibi tó yẹ kó ń jẹ lọ. Bíbélì wà táwọn àjọ méjì jọ ń kà. Ó fi yé mi pé àyà ọmọdé, àyà ọmọdé ni wèrè díìsì. Aṣọ ìtọ̀nà. Rod of correction of my baby. Bible táwọn méjì jọ believe nínú ẹ̀.
Ẹ mi ò ní kó má bá wí, ẹ bọ́ calm down, má máa kanra, wọ́gbọ́n BP ẹ.
Ṣèbí kòkó ni ó ń tọwọ́ bọ mú ni, ó ń tó ń jẹ bọ mú. Kí ni mo fi kanra báyìí?
Ẹ bó ṣe máa.
Pé ó ṣe tí ò dààmú bá ẹ wọ fún mi lẹ́jàre.
Mi ní kó má bá sọ̀rọ̀, but má máa jẹ́ kó jẹ́ gbogbo àlọ́ máa pariwo. Ìwọ gan BP ẹ gan lè máa lọ sókè.
Ṣé mo pariwo ní ìta sọ yẹn? Ṣé mo ní ìta sọ yẹn mo pariwo báyìí?
Ẹ òun pa you're too harsh now. You're too harsh.
Ìdààmú tó bá ti di next time tó bá ti pẹ́ nípa káàbọ̀ pẹ̀lẹ́ o, má rí irú rìn yẹn mọ́.
Well, anyways, àbúrò ẹ̀ ni, so tó bá ń.
Máa tí wá sí mi. Ṣọ́ra o, kéṣù ó má bá tí ṣubú. Àmì wo, àmì wo, àmì wo,
Ah! Mo ti gba Sátánì láyè láti lò mí. Ah! Ọlọ́run ṣàánú fún mi. Báwo ni mo ṣe fẹ́ ṣe báyìí?
àmì wo láyé jẹ́ o, àmì wo, àmì ọba ọ̀run ràn mí lọ́wọ́.
Ah!
Àdánwò tí ń bẹ níwájú mi o, ọba ọ̀run mú mi borí rẹ̀ o.
Can you imagine this?
Ìwọ lọ́ba.
Ṣé mo ṣì lè rí ojú rere Ọlọ́run báyìí?
Pásítọ̀ Gbénga, ẹ̀yin kọ́ ló yẹ kí ẹ máa sọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ Ọlọ́run ò rí bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ Ọlọ́run ò rí bẹ́ẹ̀ yẹn. Ó ṣe wà ní Bíbélì, kò sí ẹ̀ṣẹ̀ tí ẹ̀dá lè ṣẹ̀ tó bá ti lè ronú pìwàdà, Ọlọ́run ṣetán láti dáríjì. Torí Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀.
Èèyàn Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run tún ni. Tongue speaking fire fire pastor. Very, his flesh is very very strong. That's why I say pé every step tí ọba fẹ́ take nígbèsí ayé náà, torí àdánwò máa ń wá lójoojúmọ́ ni fún òjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run kan ni a máa borí ẹ̀. Tọ́lọ̀ wọn máa la máa borí ẹ̀, àwọn fúnra wa ọ̀dà á sọ pé tí Ọlọ́run ti sọ. Ẹni tí ò ṣe òjíṣẹ́ Ọlọ́run kò sí bí ẹ̀ṣẹ̀ rẹ̀ ṣe lè pọ̀ tó. Bíbélì ní Ọlọ́run dáríjì mi torí Ọlọ́run fẹ́ kọ́ ẹlẹ́ṣẹ̀. Torí ẹ má sọ̀rọ̀.
But daddy, ọmọ tó yà mí lẹ́nu, èmi tó jẹ́ wípé mò ń counsel àwọn èèyàn, mò ń gbàdúrà fáwọn èèyàn, Ọlọ́run gbàdúrà. Ṣé yẹ kó jẹ́ irú èmi ni màá tó wá fall sínú temptation báyìí? I mean, oh Jesus.
Ẹ ó ti ṣẹlẹ̀ náà. Àní rẹ̀ mọ̀ náà. Ọlọ́run ti gbà yín, ó ti tọ́jú.
Pásítọ̀ tọ́lọ́run lọ, oh, àfà tọ́lọ́run lọ. Ó di dandan kárí àmì wò. Kárí àmì wò. Kéṣù ó dán wa wò. Àmọ́ ẹ ṣọ́ra o, kéṣù ó má bá ti ṣubú. Àmì wò, àmì wò, àmì wò láyé jẹ́ o. Àmì wò, àmì wò láyé yìí. Ẹ ṣọ́ra o, kẹ́ má bá dìjẹ́ fẹ́ṣù. Ṣọ́ mi o, Olúọ̀run, ṣọ́ mi. Ṣọ́ mi o, jọ̀wọ́ ṣọ́ mi, Olúọ̀run, kéṣù má fi mí, Olúọ̀run, kéṣù má fi mí ṣe yẹ̀yẹ́, kí n má dìjẹ́ fún.